Flank the envelope. Please, just let us see the envelope. Oh yeah, down, please, quickly, quickly. Just wave the envelope. Ẹ yẹ kọ̀ envelope yẹn báyìí. Owó mà ní. Wọ́n máa gbà lọ́wọ́ yín, kì í ṣe ní mo kì í old money. Wọ́n máa gbà lọ́wọ́ yín. Ẹ máa ná, ẹ máa ná, ẹ máa ná. So ó máa gbà lọ́wọ́ yín. Ẹ dúró, ẹ dúró. Ó ti sọ, ẹ dúró, ẹ dúró. Ó ti promise pé ó máa gbà á.
We have already locked the bank.
The governor is coming back. Any mistake, we are coming back. So what do you say to the governor for this? What do you say? Ìyẹn ní kọ́kọ́ máa gbà lọ́wọ́ yín. Kí lè fẹ́ sọ fún gómìnà pé ó ṣe báyìí?
Ó ṣe o.
Ẹ̀hẹ́n.
Máa jẹ́ kó wọlé o.
Àmín Èdùmàrè.
Adamawa, Bauchi, Gombe, Borno, and Yobe of the Northeast geopolitical zone resolved firmly that the following decisions become sacrosanct. 1. Resign our membership from the Labour Party. 2. Defect to the People Democratic Party. Number 3, we also resolved to declare our full support to Alhaji Atiku Abubakar of People's Democratic Party, PDP. So
Mo fọ́ o, mo fọ́ o. Kò síjọ́ tẹ̀yìn Southerner máa gbọ́n láyé. Àṣé ẹyí ẹrú lọ́pọ̀lọpọ̀ àwọn Southerner leaders and elders tẹ́ wá ṣe wá rà wá youth tá wà nísìn. Àwa fẹ́, àwa ti ṣe kí ni? We are not going to follow your footstep. Ọmọ mi ò gbúdọ̀ ṣẹrú, èmi kò ní kú sínú ẹrú. Ṣẹráyé. Mo kí wa, mo kí wa o. Orúkọ tèmi ò yí padà, Yèyé Dára Kowé, Yèyé Dára Kókókó. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ̀yin ìran mi, ìran Yorùbá, ṣé ẹ̀ ń gbádùn bó ṣe ń lọ? Àwọn nádánà lẹ́gbọ́n yẹn tọ́ka tán sìn. Wọ́n láwọn ò support Obi mọ́ o. Wọ́n náà ti padà sílé o. Wọ́n ní Àtíkù ní lẹ́lẹ́lẹ́ ní 9 minutes. Aláwọn nọ́dánà wọn lè kúre wà láyé, wọ́n ń ṣe kúre ṣá. Kí ló dé? Àwọn tinú APC gan-an wọ́n ń dàrú fún aṣíwájú ọ̀fọ̀ olùlẹ̀ oníkálukú yá yí bírí ẹ. Àtíkù ló lè ṣe, ó sì kù 4 years fún nọ́dánà. Wọ́n ti ń pẹ̀yìndà lọ́dọ̀ LP. Wọ́n rọra ń ti gbogbo yín gọ́gọ́ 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 tí gọ́gọ́ tí gọ́gọ́ pé 9 minutes lẹ́ máa mọ scores. Ṣé ti rí báyìí? Oníkálukú ti ń padà ọ̀dọ̀ Àtíkù ni wọ́n ń lọ báyìí sí yìí o. Ẹ ti rẹ́nu lẹ ti wẹ́nu ọkọ. That is our the next Nigeria president tó bá rí bòdì Àtíkù. Nǹkan táwọn nọ́dánà sọ nìyẹn. Àwọn nọ́dánà ti gbọ̀gá mọ́ yín lọ́wọ́. Àwa wítàn ẹ máa pé owó orí burúkú abẹ́yìn orí. Ṣé ti rí? Governor yín ní Ogun State nìyẹn. Òun ló ń há ₦5,000 sínú envelope. Ṣèbó rẹ envelope yẹn dáadáa, àtijọba ní nàún. ₦5,000 old notes ni wọ́n fi síbẹ̀. Ara òwò owó tán ti bọ́jẹ̀tì sínú ilé tó máa fi ra ìbò lọ́jọ́ ìbò. Emefiele, emelele, elémefe, felemele, or wherever you are, CBN governor wà lẹ́yìn òṣèkúrẹ́ àti Buhari yéé. Ẹ ti ẹ̀ dúró náà, èèyàn mi, níbi tọ́rọ̀ dé dúró yìí gan, ta ni ọ̀gá, ta ni boss, ta ló rule Nàìjíríà? Torí àṣẹ pé àṣẹ rán níṣẹ́ ní báyìí sí yìí o, àbí kò yé wa? Which is President Buhari, wọ́n pàṣẹ ₦200 note nìkan. Àwọn tí Tinubu caucus ní the same APC kan náà ni o. Àwọn tí Tinubu caucus tó ti mọ plan wọn tó wà lẹ̀, àwọn ní no, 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 no. Àwọn El-Rufai, in fact, as a matter of fact, El-Rufai àti Ganduje, ńṣe ni wọ́n ṣe kí ni o, wọ́n dẹ̀jà bá ṣe. El-Rufai ó bá lọ sọ fún wọn yìí pé kí wọ́n má listen sí ọ̀rọ̀ President Buhari olórí 200 yẹn, old note 500 àti 1,000, ẹ lọ́ máa ná, wọ́n máa gbà lọ́wọ́ yín. Ṣe fẹ́ gbọ́? Ẹ jẹ́ àjọgbọ́, torí ẹ máa sọ pé rọ́ ni mo tún pa.
City, especially the markets.
Trades are carried out. Residents aren't complying with the governor's directive.
It's not CBN, it's not president. President said they should collect 200, and people are collecting it. Everybody said they should collect 500 and 1,000. Nobody is collecting it. So he don't have right. It's only he have right only in Kaduna State, not federal. So we can only obey the president.
It's a very unfortunate advice to give to the citizen, because the president cannot issue an order, then a governor counter it. El-Rufai may be very intelligent, he may be a very wonderful, fantastic governor to some extent, but in some areas it's wrong. In this particular one, it's very wrong. El-Rufai, you are very wrong. So you need to advise your people to follow the president's lead and let's build a stronger policy together.
When you go to the market or elsewhere to use it, they refuse to collect it, despite what El-Rufai has said. So El-Rufai is there saying what he likes, while in the market where I am in, something else is happening. So it's like, let him be saying what he likes. We will do what we like here.
Governor na Buhari. Na Buhari in charge now. Na him be all over. How councillor you go go attend say you go talk about the wetin governor talk? If governor
No matter, no matter. Rárá, agbára yẹn rúbọ wọn lójú, wọn rò pé àwọn náà ní Nàìjíríà. Ah, Game of Thrones gbá lélẹ́yìí o. Erí mi o. Ẹ ti ẹ̀ dúró ná. Ìjọ wo ni governor ilẹ̀ Yorùbá bẹ̀rẹ̀ sí ní nice sẹ́yìn ìran mi? Ní the same governor tó ń pa yín ní EndSARS, kí ni gbogbo governor ṣán rí sọ, ṣán dá sí? No. The same governor tó lọ kó palliative pamọ́. Wọ́n mọ̀ pé ó ti gbàgbé. Ṣé o ti gbàgbé? Màá rẹ́ ẹ létí. Governor yín lógùn State, ó wá fún yín ní ₦5,000 old note. Àwọn èèyàn tó gbà wọ́n jù sápẹ́ lómi fling ẹ̀ dànù pé ẹ wá ń bí, kí ló ń ṣẹlẹ̀ gan? Old note ni. Àwọn wọ́n tún wá gba àwọn èèyàn kan dà wọ́n síta kan máa change mind àwọn èèyàn. Nàìjíríà ti dàrú gan ni. Àwọn yẹn náà wá sọ pé náà má jùnú, má jùnú, wọ́n máa gbà lọ́wọ́ ẹ̀, kò sẹ́ni tó gbà owó yẹn, wọ́n ti load ẹ̀ sílé tó bí fi pa yín. Ǹjẹ́ mo yé oṣù tí àwọn student fi wà lé on strike? Gómìnà wo ló bọ́ síta tó complain? Bí wọ́n insecurity ṣe wà nílẹ̀ tí wọ́n ń gbé yín, tó ń jí àwọn student gbé, ṣé mo yé student tán ti pa ní Ogun State, tán ti jí gbé, èyí tán rí gbà lẹ̀, èyí tán rí gbà? Èwo ni governor yín bá yín dá sí? Lójijì ni governor kan dédé bẹ̀rẹ̀ sí ní nice. Wọ́n rò pé yẹ Nàìjíríà náà, wọn ò mọ̀ ìpínlẹ̀ tí mo bólóró gbangba. Ìwọ tó bá ṣì ń believe wọn, believe it at your own peril. Gbogbo nǹkan tó ń ṣe sí, how come tí gbogbo àwọn APC governor ṣe wá di aláàánú ọ̀sán gangan, tó wá ṣe aláàánú mẹ̀kúnnù lójijì ní APC tó kó palliative, ordinary Indomie? APC tí ó lè pé ordinary Indomie, Indomie èló náà ta Indomie, tí ò lè fúnyàn ní ordinary Indomie tán lọ kó pamọ́. APC tó rọ yín ìbọn, tó pa yín lọ́mọ torí wọ́n béèrè ẹ̀tọ́ wọn. How come tán wá ń bọ́ síta, tán wá ń try láti jà? Ṣé ìwọ ò rí wípé gbogbo ìjà tí APC governors tí wọ́n ń jà lórí ọ̀rọ̀ owó tó wà lẹ̀, ó rò pé títara ẹni ó sí lára wọn, gbogbo ẹni ẹ̀sán wọn bá wọn ẹ̀kẹ́ bí lu ẹ̀pà? Ṣé o rò pé wọ́n rí tí ẹ rò ni? Ṣé àwọn tó kó palliative pamọ́, kí ni wọ́n wá máa sunkún kó lè rówó náà nísìn? Kí ló kan yé wọn? Ṣọ́mọ̀ bóyá òun exist ni? Torí plan wọn tó bàjẹ́ ni wọ́n ti sabotage plan wọn. Yéé, owó wọn gbọ́, owó wọn gbọ́. Gbogbo ọ̀nà náà fi máa wá bó ṣe máa ṣẹ́wó báyìí sí ọ̀ràn dé. Ogun State governor yín ti yá tètè domi tútù síwájú. Àti ẹ̀jẹ̀ pé owó táwọn èèyàn rí ná, owó tí wọ́n rí ná, tí ò sẹ́ni tí ó gbà lọ́wọ́ wọn lẹ́kún mú yín lọ́wọ́ bàjẹ́bàjẹ́. Ẹ ti ẹ̀ dúró ná, kí ló dé tó jẹ́ pé APC nìkan ló ń sunkún gbogbo ọ̀rọ̀ náírà redesign yìí gan-an? Torí mi ò rí other party kí wọ́n complain, APC nìkan náà complain. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ́, APC náà ló ṣe ìjọba ẹgbẹ́ kan redesign owó, ó sì jẹ́ pé APC ló tún sunkún. A jẹ́ wípé APC ti pín. Irú ìbò tó fẹ́ ṣẹlẹ̀ yìí kò ṣẹlẹ̀ rí. Àní bẹ́ẹ̀ gbé, bẹ́ẹ̀ bá tẹ́ ẹ gbé fún Obi, ogun ó ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ gbé fún Aṣíwájú ọ̀fọ́lulẹ̀ lálálù. Bẹ́ẹ̀ wá lọ gbé f'Àtìkú àgàgà kùtùkù áwu.
Bí ṣe fẹ́ ṣe lé níbi tẹ́ fẹ́ gbégbà òun láàmú ṣe ti ráyé. Wọ́n ti ń pín owó kiri o, wọ́n ń pín owó. Ṣẹ̀fẹ̀ ti rí ìyá aláta, ìyá elépo, gbogbo wọn POS. Tó bá fẹ́ ra búrẹ́dì Agége, POS. Tó bá fẹ́ ra pure water, POS. Ah, my dear, pẹ̀lú gbogbo bí nǹkan ṣe ń lọ yìí, ó jẹ́ má parẹ́, kó jẹ́ rẹ́rìn, ó jẹ́ rẹ́rìn, kó release tension ara ẹ̀. Mo fẹ́ bí ẹni kí tó máa lọ, má ṣe pè fún mi jọ, torí Ọlọ́run. Wo gbogbo country tó wà ní ayé yìí, country wo ni wọ́n rí ohun tó ṣẹlẹ̀ ní Nàìjíríà tó ń ṣẹlẹ̀ ńbẹ̀ ni? Kò sí, kò sí lórí ilẹ̀ ayé, because Nigeria is dead. Nigeria is dead. Mo ìmọ̀ ẹgbọ́n máa sọ pé rọ́ ọ̀dà tí ò bá dead, bá mi dárúkọ nǹkan ẹyọ kan tó function Nàìjíríà. Educational system, ọ̀họ̀, olùlẹ̀. Finance pí olùlẹ̀. Road o, olùlẹ̀. Health sector, olùlẹ̀. Security, olùlẹ̀. Kí ló tún kù? Jọ, torí Ọlọ́run, má bínú, ó pọ̀ gan-an ní ìwọ̀nba tẹ́mi rántí nìyẹn. Ìwọ náà bá mi add ẹ̀ mọ́ níbi comment section. Mo ní di comment ẹ̀ torí mo àjọ lẹ̀ láwọ́ ara wa ni. Bá mi eléyìí tẹ́mi ò rí add, bá mi kọ́ sísàlẹ̀ ń bẹ́ẹ̀ tó tún lulẹ̀. Báwo ni country ṣe máa wà tí ò ní ní ẹyọ nǹkan ẹyọ kan bẹ́ẹ̀ tán tiẹ̀ ní fi ní progress? Gbogbo nǹkan látòkè dé sàlẹ̀, pípípípípípí, red, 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 failure, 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 failure. Ẹ wá ní country yẹn exist. Ẹ̀jẹ̀ oníkálukú máa bá tiẹ̀ lọ. Ṣó ti bá mi subscribe sórí YouTube channel? Èyí tó mọ̀ yẹn, wọ́n ti gbé lọ níwọ̀n lélẹ̀. Ó yá, support brand mi, bá mi subscribe jàre, á dáa fún ẹ. Má gbàgbé láti drop comment.